Listen to this true life story.
Castro, new face of Bado.
Joshua on the mix.
Papa came from the ghetto, but papa dey educated. Mẹ́sàn-án ni wọ́n family plus apara wọn máa ti patent. Apara dey creative, but output na offset. Létí gbogbo àwọn tó gbọ́kàn tó sọ wetin dey do na nonsense. Apara máa ń bára ẹ̀ jà cause kò wá satisfied. Wanna be a legend by the time tó bá pé 35. Na this hustle dey drive crazy bí Uber be 35. But papa no wey him very style him talent, that is why. Apara na him surname, the real name na Blessing. Àwọn tó gbọ́ pé ó ti ń kọrin wọ́n pòṣè wọ́n ló máa tẹ́ǹsìn. When people dey talk, aláyé mi no fit talk, cause he made a vow with God. Jesus doing switch it up. Ọ̀pọ̀ nu ẹ̀kọ́ bọ̀ gbogbo ẹ̀ máa sọ fún yín. This story dark but gbogbo ẹ̀ máa tọ̀ fún yín. Was written off so many times nígbà yẹn tó ṣàkíyèsí. Ó ṣe design on the crown kó ṣáà ti pín kábíyèsí. Bàbá jẹ́ ọmọ kan tí ó gbò. Ó lé test, they feel like he can make it to that place. Wo ó dé bẹ́ẹ̀. Kọ́lọ́ ní pé kò lè ṣe he prove them on go ṣe kẹ̀. But life was a mystery to him, bí bread tí kò ní label. But why now? Ẹ farabalẹ̀ máa explain. Kò sí irú iṣẹ́ tó ọ̀pá gbé fún un tí kò dẹ̀ ṣe. But this in hustle thing no pure wo ó dẹ̀ ń ṣe no ṣe MTN no ṣaglo kò work wo ó tẹ̀sẹ̀. Can his life change in 2 seconds? Wálé Thunder. Àwọn kan tún lọ strike ẹ̀ wọ́n ràn Wálé Thunder. Ó tún lọ gbá para lọ party tó lọ ṣàwó mosque lọ́jọ́ Friday, Sunday church ó tún ṣàwó. But na who fit change his life? Na who be messiah? Lọ́jọ́ kan fẹ́ hanga ẹ̀ kò rókun ó lo wáyà. He remain small wey this poor boy go die. But bá gbájà kan tún sílẹ̀, alihamdulilayi. By the time tó máa fi délé ìta ló ti rí cloth ẹ̀. Kó tó mọ̀ nǹkan tó ń ṣe bàbá ẹ̀ ti di zone ẹ̀. Fuck it, wá ṣé ònìkan ló wá wà láyé ni? Báwo ló gun ayé ẹ̀ ṣe wá pò tó ìkó wá yé mi? The stuff kò kí ṣojú lásán wò iṣẹ́ ayé ni. Lọ́sọ̀tọ̀ fún bàbá fún ọṣẹ wọ́n tún gbá láyé mi. Can you make it in this life? Wo, that's the question. Kò lè sùn ó ronú mọ́jú ni, that's the pressure. Kò bá parẹ́ ìgboro ti yẹ, that's the tension. Ṣẹ́fẹ́ gbọ́ nípa ìṣẹ̀yà apara wò, that's the next one. Ìyá apara jó because tó já kí n kọjú. She go make sure ṣe àpínkì chop, ìyá yóò ṣáà ti pọ̀ jù. Àmọ́ apara ọmọ ìjọmọ kan tó ní vision. He said he go, he made his step wo. Ó ní mission, the fear of poverty ló gbé sọ́kàn kò fẹ́ di member. Tẹ bá mú sẹ́ẹ̀mù ẹ ṣàgìjẹ́ kó ń rẹ́ bá. Hustling bí ọmọ àlè, you just have to do that. Àwọn kan tí lọ ń darí test just like a nuisance. Wọ́n ní eré pa ló ń ṣe jàre pé kò ní future. Tí success bá ti gan pé kò ní sún jù. Ṣùgbọ́n àwọn mẹ́tọ̀ kí n tó ṣì gas break this yoke. Báwo ló ṣe máa ṣe náà he gas make this dough. Apá báwo so many times he was right up. Ó láti dágbélé bu ẹgbẹ́ ni with his mind up. Kò sí nǹkan tí kò lè ṣe, kò lè ṣe illegal ló tún partner pẹ̀lú tàmẹ̀dù kan. Wo ìyá àgbà lè kọ́ di mewé school child kò ṣàkíṣe jábẹ́sì. Àmọ́ náà nílò backup kò ṣàtúnlẹ̀ dá fèsì. Apara fi be me, apara fi be you, apara fi wise, apara fi be fool, apara fi be habitat, him fi be zoo, apara fi be hunger, apara fi be food. But the stuff is apara òkè snitch wo ó lóyà. Tápárá ò bá rí pick mu wo ó sọ yà. So many times wey life don fail the boy tó ń so bá apá gbọ́dún kúrò ní Juve lọ máa yan apara Pogba. No say you go no dey wonder say who be this apara sef. Apara lọ perform ní show lálẹ́ tó gbé tó ti mọ́ sef. If I tell you say na me be the apara wa ṣé you go believe? But the story continues tó bá ti rí mi pè mí náà kò bí mi. Búlẹ̀.